Bí Nnamdi Kanu bá lè kú sí àtìmọ́lé, orílẹ̀-èdè Nàìjíríà yìí yóò máa pín yẹ́lẹyẹ̀lẹ. Àwọn ẹ̀yà Ìgbò àwọn ni wọ́n sọ báwọn. Àwọn ọmọ bíbí ẹ̀yà Ìgbò ní Ọjọ́rú wọ́n ti fohùn lédè o, wọ́n sì ń gbarata báyìí. Wọ́n ní tí olórí àwọn Nnamdi Kanu tó bá lè kú sí àtìmọ́lé tó wà lọ́dọ̀ àwọn àjọ DSS, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti kán róró nírú o. Wọ́n ní àwọn ò sì ní gbà torí wípé wọ́n ti pe ṣoṣo, wọn ó sì rí ṣoṣo. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ ẹ̀yà Ìgbò Emman Powerful òun ló sọ̀rọ̀ yìí, tó sì sọ wípé ìdójútì àti nǹkan tí kò bójúmu ni wípé bí orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe kọ̀rọ̀ sí àjọ ìṣọ̀kan àgbáyé lẹ́nu pẹ̀lú àjọ ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà tó fi mọ́ àjọ tó ń rí sí ẹ̀tọ́ ọmọnìyàn tí wọ́n kọ̀rọ̀ sí wọn lẹ́nu, bẹ́ẹ̀ sì ni tí wọ́n tẹ̀síwájú láti fi Nnamdi Kanu sí àhámọ́. Àwọn ẹ̀yà Ìgbò ọ̀hún wọ́n tẹ̀síwájú láti nàka àléébù sí àjọ ìgbẹ́jọ́ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ń ṣe àgàbàgebè bí wọ́n ṣe ń tẹ̀síwájú láti fa ìgbẹ́jọ́ Nnamdi Kanu sẹ́yìn, tí wọ́n sì ń lọ́ kinní ọ̀hún nílẹ̀, tí wọ́n sì mọ̀ wípé Nnamdi Kanu kò ní àlàáfíà dáadáa mọ́. Wọ́n ní tó bá ilé kú sí àtìmọ́lé tó wà, wọ́n ní nǹkan burúkú yóò ṣẹlẹ̀, kọ́lọ́run ṣàánú wa o. Àwọn ọmọ ẹ̀yà Ìgbò ọ̀hún wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní ó ṣeé ṣe kí àjọ DSS kí wọ́n ti fún Nnamdi Kanu ní oògùn apá ikú tí ó máa pa Nnamdi Kanu díẹ̀díẹ̀. Wọ́n ní irú eléyìí kò bójúmu tó bó ṣe wà ní àkàtà wọn. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ wẹ̀wẹ̀ wípé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ó ti pàṣẹ fún ilé-ẹjọ́ gíga àgbà wípé kí wọ́n fún Nnamdi Kanu láyè kó lọ gba ìtọ́jú, ṣùgbọ́n wọ́n kọ tí ọ̀gbọ́yìn. Àwọn ẹ̀yà Ìgbò wọ́n sọ báyìí wípé eléyìí jẹ́ àṣìlò agbára tó sì lè ṣokùnfà wàhálà ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí kò bójúmu tó gẹ́gẹ́ bí ohun tí wọ́n tẹnu mọ́. Wọ́n ní àwọn ń pariwo, bẹ́ẹ̀ ni àwọn ń polongo wípé ìlera olórí àwọn wọ́n máa ń lọ sí ẹ̀yìn sí i, bẹ́ẹ̀ ni ara rẹ̀ kò yá dáadáa mọ́, ó sì yẹ kó lọ gba ìtọ́jú. Ṣùgbọ́n àjọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn adarí orílẹ̀-èdè yìí wọ́n kọ̀ láti fún Nnamdi Kanu ní òmìnira. Wọ́n ní gbogbo nǹkan tí àwọn bá rí ni àwọn ó ṣe láti jẹ́ kí olórí àwọn kó gba ìtúsílẹ̀, ó sì lè jáde ní ayọ̀ òun àlàáfíà. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wípé òmìnira Kanu òun náà ni òmìnira fún ilẹ̀ adúláwọ̀, torí wípé Nnamdi Kanu kì í ṣe ọ̀daràn, bẹ́ẹ̀ ni kì í ṣe agbésùmọ̀mí, kì í sì ṣe ẹni tó ń dà lúrú. Wípé báwo ni orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn olóṣèlú wọn ó ṣe tì í mọ́lé láti bí ọdún 2 sẹ́yìn. Wọ́n ní àwọn ń ké sí àjọ ìṣọ̀kan àgbáyé àti àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ wípé kí wọ́n má ṣe dá àwọn lẹ́bi o tí ohunkóhun bá ṣẹlẹ̀ nípa bí wọ́n ṣe tẹ̀síwájú láti ti Nnamdi Kanu mọ́lé yìí, wípé gbogbo nǹkan tó bá ẹ̀yìn rẹ̀ yọ kí wọ́n má ṣe dá àwọn ẹ̀yà Ìgbò lẹ́bi. A fẹ́ kí àjọ ìṣọ̀kan àgbáyé kí wọ́n mọ̀ wípé àwa ẹ̀yà Ìgbò a jẹ́ ẹ̀yà tó ń pè fún àlàáfíà, ṣùgbọ́n a kórìíra ìyànjẹ àti ìtẹ̀ ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀, àti wípé kí àwọn kan máa yíyan ẹ̀yà wa jẹ, a kórìíra rẹ̀ púpọ̀. Wọ́n ní yíyọ ẹkùn tójó kọ́, àti wípé gbogbo àdúgbò tàbí gbogbo ìlú tó bá ti kórìíra àlàáfíà, wọ́n ní wọ́n ń fọwọ́ fa rògbòdìyàn náà ni. Wọ́n ní àdúrà tí àwọn ń gbà ní wípé àwọn ń ké sí orílẹ̀-èdè Nàìjíríà kó tètè ṣe ohun tó yẹ àti ohun tó tọ́ lójú ọjọ́ kó tó di wípé kinní ọ̀hún ó bọ́wọ́ orí o. Ìgbà tí aṣojúkọ̀ròyìn wa tó kàn sí mínísítà fún ọ̀rọ̀ ìbáraẹnisọ̀rọ̀ àti àṣà Lai Mohammed lórí ọ̀rọ̀ yìí pé kó sọ tẹnu ẹ̀, Lai Mohammed ó kọ̀ láti bá wa sọ̀rọ̀ tó sì kẹ̀yìn sí aṣojúkọ̀ròyìn wa. Ó ń rúgbó bọ̀ o, kí Nnamdi Kanu tó bá lè kú sí àtìmọ́lé, orílẹ̀-èdè yìí ó ṣeé ṣe kó pín yẹlẹyẹ̀lẹ. Àwọn ẹ̀yà Ìgbò IPOB àwọn ni wọ́n sọ púpọ̀ lọ́rọ̀.